Ọ̀rọ̀ tí abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó, ìyẹn Speaker Lagos State House of Assembly, Honourable Mudashiru Ajayi Ọbaṣà, ọ̀rọ̀ tó máa sọ ní Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ 21 oṣù kọkànlá tá a wà yìí, ìyẹn the 21st of November 2024, ó mà ti dariwo ńlá pẹ̀lú bí bàbá náà bó ṣe sọ̀rọ̀ níwájú gómìnà Babájídé Sanwó-Olú wípé òun kò kéré nínú ayé, bó tilẹ̀ jẹ́ pé òun kò lé ipò gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027, ṣùgbọ́n tó ní kì í ṣe pé òun ò kójú òṣùwọ̀n tàbí pé àwọn tó ti ṣe gómìnà ìpínlẹ̀ Èkó kọjá wọ́n kójú òṣùwọ̀n tàbí dáńgájíá ju òun lọ. Ẹ rántí pé lọ́jọ́ Thursday ọ̀sẹ̀ tó kọjá ní gómìnà Babájídé Sanwó-Olú ni ló gbé ètò ìṣúná tó lóyìnbó ń pè ní bọ́jẹ̀tì ti ìpínlẹ̀ Èkó ọdún 2025 lọ sílé ìgbìmọ̀ asòfin l'Àbújá ní ìpínlẹ̀ Èkó, èyí tí iye ẹ̀ jẹ́ tírílíọ̀nù 3 náírà. Ṣùgbọ́n yàtọ̀ sí bí wọ́n ṣe máa ń ṣe tó máa gbé bọ́jẹ̀tì wá, tó jẹ́ pé ọ̀rọ̀ nípa bọ́jẹ̀tì àtọrọ̀ ajé àti ọ̀rọ̀ ìpínlẹ̀ ìní wọn máa ń sọ ńbẹ̀, níṣe ni Ọbaṣá máa jọ àwọn èèyàn lójú nígbà tó jẹ́ pé ọ̀rọ̀ òṣèlú ìlú bẹ̀rẹ̀ sí ni máa sọ ńbẹ̀. Àwọn tó tiẹ̀ wá ńbẹ̀ ní tó kọ́kọ́ di wàhálà tó ya àwọn èèyàn lẹ́nu ni pé lásìkò tí Sanwó-Olú àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ tán wọlé sí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó, níṣẹ́ ló ní Ọbaṣá tó ń sọ̀rọ̀ lọ́wọ́ kò dá ọ̀rọ̀ dúró láti ẹ̀ ti kéde wípé gómìnà ti wọlé, tó sì ń ṣe ló ń sọ̀rọ̀ lọ, èyí tí wọ́n láwọn èèyàn rí gẹ́gẹ́ bí àbùkù ńlá fún Sanwó-Olú. Yàtọ̀ sí eléyìí, níṣe ni wọ́n ní Ọbaṣá náà kò tó kéde Sanwó-Olú pé ó ti dé sáàrin àwọn, èyí tí wọ́n rí gẹ́gẹ́ bí nǹkan tó tàbùkù ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Èkó náà. Ọ̀rọ̀ tí Ọbaṣá wá sọ tó di wàhálà, èyí tí wọ́n ló bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú fún rẹ̀, ìní bí Ọbaṣá ṣe jẹ́ kó di mímọ̀ pé ní èròǹgbà òun láti jẹ́ kí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú kó bá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tìpínlẹ̀ Èkó, tóun wá ọ̀nà bí àwọn ọmọ ẹgbẹ́ yóò ṣe túbọ̀ pọ̀ sí i, tóun sì ń ṣakitiyan láti pe àwọn èèyàn sínú ẹgbẹ́ APC, pàápàá àwọn ọmọ ẹgbẹ́ alátakò. Ó ní ọ̀rọ̀ yìí, ìgbésẹ̀ yìí ní làwọn èèyàn rí tí wọ́n fi ń wò pé òun ní láníyàn láti ṣe gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027. Ṣùgbọ́n Ọbaṣá ní òun kò tí ì sọ fẹ́nikẹ́ni, òun ò dẹ̀ sì tí ì rò rárá láti ṣe gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027. Wàyí o, Ọbaṣá ní bóun bá tiẹ̀ fẹ́ díje du ipò gómìnà, ó ní ṣé kò tọ́ sóun ni, ó lóun náà kéré nú ayé. Ó wá ju bọ́ǹbù ọ̀rọ̀ sílẹ̀ pé gbogbo àwọn tó ti ṣe gómìnà kọjá ní ìpínlẹ̀ Èkó, ó ní kò sí ètò ó dángájá tàbí kójú òṣùwọ̀n ju òun lọ. Ọ̀rọ̀ yìí la máa gbọ́ pé ó bí àwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Èkó àti ààrẹ Bọ́lá Tinubu fúnra ẹ̀ nínú. Lákọ̀ọ́kọ́, a gbọ́ pé àwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC rí ọ̀rọ̀ tí Ọbaṣá sọ pé kì í ṣerú àsìkò bẹ́ẹ̀, lásìkò tí gómìnà gbé bọ́jẹ̀tì wá ló yẹ kó máa sọ̀rọ̀ òṣèlú àtẹni tí yóò di gómìnà. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpínlẹ̀ Èkó ló yẹ kó Ọbaṣá máa sọ, àti pé bó ṣe sọ̀rọ̀ náà ó fẹ́ fi dá wàhálà lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ni. Èyí tán ló ń bí Tinubu náà nínú ni pé Ọbaṣá ó ló ń lo àsìkò tí gbogbo ayé tó ń wo ìpínlẹ̀ Èkó lórí tẹlifíṣàn lásìkò tó fẹ́ ṣe ètò ìṣúná ọdún tó ń bọ̀, tó wá jẹ́ pásìkò náà ló ń sọ̀rọ̀ òṣèlú. Wọ́n lè tó wá sọ pé gbogbo àwọn táwọn ti ṣe gómìnà tẹ́lẹ̀ lẹ́kọ̀ọ́ tí òun Tinubu fúnra ẹ̀ náà wà ń bẹ̀, àwọn ò kójú òṣùwọ̀n tàbí dáńgájá jù òun lọ. Wọ́n ní Tinubu rí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àbùkù tí ò yẹ kí Ọbaṣá sọ rárá àti rárá.